A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí a ní òní ọjọ́ 12 oṣù kẹfà ọdún 2023. A yìn Ọlọ́run fún oore ọ̀fẹ́ rẹ̀ nínú ayé wa. Bí a ti ń kí wa káàbọ̀ sí ọ̀rọ̀ ìyànjú láti Dáyọ̀sì Ọ̀ṣun, èyí tí a mọ̀ sí Orísun Ojoojúmọ́. Mo gbàdúrà pé oore ọ̀fẹ́ Ọlọ́run yóò máa bí sí fún wa.
Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ rẹ ní òní ọjọ́ tuntun, ọjọ́ ayọ̀, èyí tó mú kó ṣojú ẹ̀mí ẹnìkọ̀ọ̀kan wa. Bàbá aláàánú, bí a ti ń lọ láti gbọ́ ọ̀rọ̀ rẹ, Bàbá mímọ́, bá ayé wa sọ̀rọ̀ tí ó nítumọ̀.
Àmín.
Jẹ́ kí a jẹ́ olùṣe ọ̀rọ̀ náà.
Àmín Jésù.
Jẹ́ kí ọ̀rọ̀ rẹ jẹ́ kó yé wa.
Àmín.
Àti ní òpin ọjọ́ òní, káláyọ̀ káyìn ọ́ lógo.
Àmín.
Torí ti Jésù Kristi Olúwa wa.
Àmín.
A ó máa kà láti inú Ìṣe àwọn Àpọ́stélì orí 11, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 19.
Nítorí náà, àwọn tí a sì túká kiri ní ti inúnibíni tí ó ṣẹ̀ ní ti Stefanu, wọ́n rìn títí dé Fẹ́níkè àti Kíprù àti Antioku. Wọn kò sọ ọ̀rọ̀ náà fún ẹnìkan bí kò ṣe fún kìkì àwọn Júù. Ṣùgbọ́n àwọn kan ń bẹ nínú wọn tí í ṣe ará Kíprù àti Kírénì. Nígbà tí wọ́n dé Antioku, wọ́n sọ̀rọ̀ fún àwọn Hélénì pẹ̀lú, wọ́n ń wàásù Jésù Olúwa. Ọwọ́ Olúwa sì wà pẹ̀lú wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó gbàgbọ́ yí padà sí Olúwa. Ìyìn wọn sì dé etí ìjọ tí ó wà ní Jerúsálẹ́mù. Wọ́n sì rán Bánábà lọ títí dé Antioku. Ẹni tí nígbà tí ó dé, tí ó sì rí oore ọ̀fẹ́ Ọlọ́run, ó yọ̀, ó sì gba gbogbo wọn níyànjú pé pẹ̀lú ìpinnu ọkàn ní kí wọn kí ó fi ara mọ́ Olúwa, nítorí òun jẹ́ ènìyàn rere, ó sì kún fún ẹ̀mí mímọ́ àti fún ìgbàgbọ́. Ènìyàn púpọ̀ ni a sì kà kún Olúwa. Bánábà sì jáde lọ sí Tásù láti wá Sọ́ọ̀lù. Nígbà tí ó sì rí i, ó mú un wá sí Áńtíókù. Ó sì ṣe fún ọdún kan gbáko ni wọ́n fi ń bá ìjọ péjọpọ̀, tí wọ́n sì kọ́ ènìyàn púpọ̀. Ní Áńtíókù ni a sì kọ́ pé àwọn ọmọ ẹ̀yìn ní Kìrìsìtẹ́nì. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Nínú ẹ̀kọ́ wa tòní, a ó máa yẹ àkòrí tó wípé jẹ́ olùgbani ní ìyànjú, jẹ́ olùgbani ní ìyànjú. A rí àwọn evangelist tí wọ́n tú káàkiri. Wọ́n kọ́kọ́ wàásù sí àwọn Júù nìkan nítorí wọ́n ṣe ìyàsọ́tọ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ wọn. Bí ẹ bá wo ẹsẹ̀ 19, bí wọ́n tilẹ̀ ti sá lọ sí agbègbè àwọn kèfèrí, wọn kò fẹ́ wàásù ọ̀rọ̀ náà níbẹ̀. Àwọn kan láti Kíprù àti Kírénè lọ sí Antioku, wọ́n sì wàásù Jésù Olúwa fún àwọn Hélénì. Ọlọ́run lọ́wọ́ sí iṣẹ́ ìránṣẹ́ wọn yìí. Iye àwọn tí ó gbàgbọ́ sì pọ̀ sí i, wọ́n sì yí padà sí Olúwa. Òní, bí a ti mọ̀ ọ́n, jẹ́ ọjọ́ àpọ́stélì Bánábà mímọ́, ní èyí tí a ń ṣe ìrántí ìgbé ayé àti iṣẹ́ tí ó ṣe láàrin àwọn àpọ́stélì. Lẹ́yìn ikú Stefanu, àwọn evangelist tí Ọlọ́run fi iṣẹ́ ìránṣẹ́ rán, wọ́n lọ láti wàásù ìrere, pàápàá jùlọ fún àwọn ènìyàn. Ṣùgbọ́n nígbà tí wọ́n dé ilẹ̀ àwọn kèfèrí, kí ló ṣẹlẹ̀ ńbẹ̀?
Ẹ ṣé, àlùfáà. Wọ́n dé ilẹ̀ àwọn kèfèrí. Òótọ́, ẹ̀rù àwọn kèfèrí bà wọ́n torí wípé ìgbóguntì tó ṣẹlẹ̀ níbi tán ti sá kúrò. Wọ́n wá wò wípé àwọn Júù ẹgbẹ́ àwọn nìkan ni káwọn máa fi ìyìn rere lọ̀. Ṣùgbọ́n nígbà tó ṣe díẹ̀ sí, àwọn kan tó jẹ́ ara wọn, wọ́n kúkú bẹ̀rẹ̀ sí ní ìgboyà láti fi ìyìn rere lọ àwọn tó jẹ́ kèfèrí. Ọlọ́run sì gbà fún wọn. Bí wọ́n ti ń ṣe nǹkan wọ̀nyí, àwọn wọ̀nyí gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà wọn. Bánábà wá dé ìlú yìí, nílùú tí a ń pè nílùú Áńtíókù yìí, bó ṣe rí oore ọ̀fẹ́ gbà tó rí wípé ṣe làwọn kèfèrí ti gba Kristi gbọ́. Ẹ má gbàgbé o, à ń sọ̀rọ̀ lórí pé jẹ́ olùgbaniníyànjú. Bánábà tá à ń sọ̀rọ̀ yìí, Bíbélì jẹ́ kó yé wa pé wọ́n ló jẹ́ ẹni tó kún fún ẹ̀mí mímọ́, ó jẹ́ onígbàgbọ́. Ó wá bẹ̀rẹ̀ sí gba àwọn kèfèrí níyànjú wípé Jésù tá à ń sọ yìí kì í ṣe fún àwọn Júù nìkan, ó kú fún gbogbo wa ni. Ẹ̀yin náà ní oore ọ̀fẹ́ láti jẹ àǹfààní ìyè tí ó mú wá. Ará nínú Olúwa, kí lèyí ń kọ́ wa?
Àwa tá a pera wa lónígbàgbọ́ kò yẹ ká máa ṣe ẹlẹ́yàmẹ̀yà. Àlùfáà, kò yẹ ká máa yan ẹnìkan nípọ̀sí. Àwọn yìí ló yẹ kí ó gba oore ọ̀fẹ́ ìgbàlà, àwọn yìí ni ò yẹ kí ó gba ara Bẹ́ẹ̀ ni.
Ọ̀rẹ́ mi ọ̀tá mi rèé. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Gbogbo wa ni ìgbàlà wà fún. Àwa tá a sì jẹ́ oníwàásù, a ní láti lọ sí gbogbo ayé ká sì fi ìgbàlà fún gbogbo ènìyàn. Kí ni ọ̀nà wo lẹ rò wípé a fi lè tún jèrè ọkàn sí?
Bí Bánábà tí à ń wò lónìí ṣe jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ àti ọ̀rẹ́ Pọ́ọ̀lù àpọ́stélì nínú iṣẹ́ ìránṣẹ́ àkọ́kọ́ tí Pọ́ọ̀lù ṣe, àwa rí i pé ó ń gba àwọn èèyàn níyànjú ọ̀nà tá a tún lè lò ní kí a má fojú tẹ́ńbẹ́lú ẹnikẹ́ni. Po ìgbàlà ọ̀fẹ́, ẹ rántí orin wa, ìgbàlà ọ̀fẹ́ la mú wá tí Jésù fi Ìgbàlà ọ̀fẹ́ ni fún gbogbo ènìyàn.
ẹ̀jẹ̀ rẹ̀ ṣe.
Ẹ rí iṣẹ́ Bánábà yìí, nítorí pé kò yan ẹnìkan nìkan nípọ̀sìn, ó mú kí ìjọ gbèrú sí i.
Bẹ́ẹ̀ni.
Bí a ò bá yan ẹnikẹ́ni nípọ̀sìn nínú ilé wa, níbi iṣẹ́ wa, nínú ìjọ Ọlọ́run, ládùúgbò wa, kí ni ó ṣẹlẹ̀? Àwọn èèyàn ó máa ṣe kí ni? Wọ́n fi ìfẹ́ wọn hàn sí ti agbédání èyí tí ṣe Jésù
Ẹ ṣé àlùfáà, ẹ jẹ́ kí n tún fi yìí kún. Ní àkókò tá a wà yìí, oríṣiríṣi ọ̀nà ni ìrẹ̀wẹ̀sì ọkàn ti dé bá wa nínú ìrìn àjò ìgbàgbọ́.
Bẹ́ẹ̀ni.
Gbogbo wa la sì ní ojúṣe láti ṣe láti tún rú ìgbàgbọ́ ará àti ọ̀rẹ́ sókè. Ohun púpọ̀ ló ń ṣẹlẹ̀ tó mú kí ìrẹ̀wẹ̀sì ọkàn dé bá wa láti má fẹ́ sin Ọlọ́run bó ti tọ́ àti bó ti yẹ mọ́.
Bẹ́ẹ̀ni.
Bánábà jẹ́ ẹni tó ń gbé ẹni níyànjú, tó fi ọ̀rọ̀ Ọlọ́run tó fi ń rú ìgbàgbọ́ sókè, tó ń fi ìrètí ògo hàn wípé bá a bá ṣe bá Jésù rìn tó, bẹ́ẹ̀ náà la ṣe mọ̀ tó. À ń gbára wa níyànjú lówùúrọ̀ yìí gẹ́gẹ́ bí Bánábà náà ti ṣe nílùú Áńtíókù wípé ẹ má jẹ́ kí ìrẹ̀wẹ̀sì ọkàn kó gba ọkàn wa, ẹ jẹ́ ká fi oore ọ̀fẹ́ tí Jésù fi fún wa ká sì dàpọ̀ mọ́ ìgbàgbọ́ nínú wa ká fi rìnrìn àjò yìí dé ilé ológo. A ò ní ṣubú ara, a sì ní ṣubú ẹ̀mí o.
Àmín. Bá a ṣe rán Bánábà jáde, la rán ìwọ náà jáde. Irú ọ̀rọ̀ wo ló ń ti ẹnu rẹ̀ jáde? Àlùfáà ni ọ́, ìwọ ni G.O., aláṣẹ, abàṣẹ wàá, ọ̀rọ̀ wo ló ń tẹnu rẹ̀ jáde? Ọ̀rọ̀ ìbànújẹ́, ọ̀rọ̀ ẹkún ẹlòmíì ń sọ. Ṣùgbọ́n Bánábà ní orúkọ rẹ̀ rò ó, wọ́n lórúkọ ọmọ nìjánu ọmọ.
Bẹ́ẹ̀ni.
Ó sọ ọ̀rọ̀ tó dára tí ó mú kí ìjọ Ọlọ́run kó gbèrú síta. Olóyè ní ẹnu ìjọ, wọ́n sọ̀rọ̀ tí ó tu ìjọ ká o. Orúkọ Jésù, a ó rí àánú gbà. Orí ọ̀fẹ́ Ọlọ́run láti mú kí iṣẹ́ Ọlọ́run kó máa tẹ̀síwájú lákòókò tèmi àti ètì rẹ, Ọlọ́run yóò yọ̀ǹda fún wa. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run olórí ọ̀fẹ́, a dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ tí o ti fi bọ́ wa. Agbára àti ẹ̀mí láti jẹ́ ẹni tí ó máa pe àwọn aṣáko sínú ọkọ̀ ìgbàlà lójoojúmọ́ nípa ìwà àti ọ̀rọ̀ ẹnu wa, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wa.
Àmín.
Bí a ti ń lọ lónìí, máa bá wa lọ.
Àmín.
Ọjọ́ òní má jẹ́ kó mú ẹkún wá fún wa.
Àmín.
Ìdààmú àti wàhálà ọjọ́ òní, Ọlọ́run aláàánú gbé fò wá rú.
Àmín.
Lópin òní, jẹ́ ká lè yìn ọ́ lógo.
Àmín.
Lórí Jésù Kristi Olúwa wa.
Àmín.
Arákùnrin àti arábìnrin tó ń gbọ́ mi lóòrọ̀ yìí, mo sọ gbólóhùn yìí sínú ayé rẹ pé lónìí wàá bá àánú pàdé.
Àmín.
Ó rí àánú gbà.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àlàáfíà fún